Mi ọ̀dá ẹ̀, mi tí ò wálé. Àmì ọ̀dá ẹ̀, mi tí ò wálé. Jọ̀hún mọ́ tí mi gbọ́ràn fẹ́. Ó jàre.
Yo, lọ́nbẹ́ ni àdámí ọjọ́ 22 oṣù ńládùn ibẹ̀ àwà sí. Ohun nàbí ọ̀nà àmì àtú òun ni àgbọ́lẹ̀rọ ọjọ́ kan kíkan àfọ̀dá ìkan kíkan àfọ̀dá yà kó gbọ́ lọ́nbẹ́ òun ni wà nínú ìwé Kọ́rẹ́ntì èkejì ewo mẹ́rú kíkan máa 7 tí bí Kristi tó ṣe ọ̀kan tó bá ọ̀yàn kan ẹnẹ yẹn di ọ̀yàn titán ìyẹn jọjọ ń wà lọ tí ìyẹn titán ní wà bá yẹ ẹ̀tsẹ́ ni. Ìyẹn jọjọ wà lọ tí ìyẹn titán ní wà bá yẹ ohun yìí bẹ́ ọ̀dá yẹ wà ń dà mí lé aláwùrọ̀ yẹ nẹ. Àwa yẹ ní àjẹ́ ọmọ ọ̀dá yẹ hàn níbi àwa ń di kàlọ́kà pópó ẹ. Ǹjẹ́ ní ìyẹn jọjọ hàn fẹ́ àyàn kọ́ hàn jọ àyàn kọ́ hàn jọjọ hàn yà nà tse ń bà di hàn jọ tí bá yìí fẹ́. Ǹjẹ́ ní ọ̀yàn kan náà kó yàn rí wa tí yàn rí já ní a anamani yẹ jọjọ gbọ́ jọjọ kàrí àràǹtí sọ o jọjọ bá fọ wá nìkan ń na gbé bẹ́ẹ̀ fò jọjọ bí ń jà wá nìkan ẹni ń na gbé bẹ́ẹ̀ o. Àmọ́ ràn bẹ́ẹ̀ yé ó gba Kristo ẹ kọ́ àti ń yàn ró bá àyàn rí já rere lára àwọn ọkàn bẹ́ẹ̀ kò tse wo re àríjá yé bẹ́ẹ̀ ọ̀dà yà òní ká yàn lára wa nẹ. Yẹn náà kó tsetsi ẹnẹ yé bẹ́ẹ̀ yín gbo kò mọ Yesu ẹ wò náà à ń kó wò náà à ń kó mọ́ ó di nàbí yẹn afọ ẹnẹ na da rẹ wò káyí torí káyí nífẹ̀ẹ́ ìyàtọ̀ ó wà láàrin ńwọ yé wà Yesu bá yẹ òun ńwọ yé kò wà Yesu nọ náà ìyàtọ̀ wà nẹ. Tèmíà ó fẹ́ tó ṣe pàtàkì bí ìyàtọ̀ kò wà òun náà ó bọ̀ fún wa ó bẹ̀rẹ̀ katsikpa jọjọ wọ́n na mọtí ẹ jọjọ wọ́n ní nakatsolè ẹ jọjọ wọ́n ní bá a ní ŋẹ́ kan jọ o ńbàdí o wọ́n na wà bẹ́ẹ̀ ó di lọ́nbẹ́ bá yẹ torí Yesu ẹ ŋẹ́ yàn kó ẹ ò dákọ ò tse wo re. Ọ̀dà yẹ kó tsa yín náà wa tsi iná lo wa ŋa tí bí agbàgbọ́ gbà ńlò wa kó nyà dire kó tsi lárugẹ ni ńlò ní àná kó nyà dire dó jọjọ ọ̀dà yẹ ọ̀la àná kó tọ̀ lọ nẹ̀rọ òkútsẹ́ ti ọjọ́ àdámi ẹ kó jọjọ́ àdámi rere fún àpò lókòlódò ńbẹ́ wa ó dọ̀la ro.
Mímí ọ̀dá ẹ̀, mi tí ò wálé. Àmì ọ̀dá ẹ̀, mi tí ò wálé.